Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé a ní iṣẹ́ ìjèrè ọkàn níwájú ìsọjí ńlá pàtàkì.
As we know, there is an evangelical ministry at
Àwọn Ọlọ́run tí à ń gbọ́, à ń gbọ́ nípele nípele.
The word of God we are listening to is part by part.
Lónìí, ẹ jẹ́ ká pàdé nínú ìwé Éfésù
Today, let's meet in the book of Ephesians, chapter 1,
orí 1 láti ẹsẹ̀ 14, 13 sí 14.
Verses 13 to
Kí ni kókó tá a fi rán mi sí wa láàárọ̀ yìí?
What is the topic of our message this morning?
Ìmúlò oore ọ̀fẹ́.
Utilization of grace.
Ìmúlò oore ọ̀fẹ́.
Utilization of grace.
Ohun téèyàn bá ní òun ló lè lò.
It is what you have that you can use.
Ohun tí a fi fún ènìyàn tí ò ní kò lè lò ó.
Whatever you are not giving, you cannot use it.
Tá a bá wá sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́,
When we talk about grace,
oore ọ̀fẹ́ túmọ̀ sí ẹ̀bùn Ọlọ́run.
Grace is the gift of God,
Èyí tí a rí gbà nípa ìgbàgbọ́
the one we receive through faith
nínú Kristi Jésù fún ìgbàlà ọkàn wa.
in Christ Jesus for the salvation of our soul.
Oore ọ̀fẹ́ túmọ̀ sí ẹ̀bùn Ọlọ́run.
Grace is the gift of God
Èyí tí a rí gbà nípa ìgbàgbọ́
that we receive through faith
nínú Kristi Jésù
in Christ Jesus
fún ìgbàlà ọkàn wa.
for the salvation of our soul.
Ìgbàlà ọkàn wa ṣe iyebíye púpọ̀ jù.
The salvation of our soul is very expensive
Nítorí ìgbàlà ọkàn wa ká má bàa ṣègbé
so that we will not perish.
ni Ọlọ́run fi yọ̀ǹda ọmọ bíbí kan ṣoṣo fún wa.
That is why God surrendered His only Son.
Bí ẹnikẹ́ni tó bá gbà á gbọ́
If anyone believeth in Him, will not perish, but have everlasting life.
kó má bàa ṣègbé, ó lè ní ìyè àìnípẹ̀kun. Níbo la ti máa rí eléyìí?
Where are we going to see this?
Ó wà nínú ìwé Éfésù orí 2, ẹsẹ̀ 8 sí 9.
Ephesians chapter 2, verses 8 to 9.
Ó kà báyìí wípé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́, èyí kì í ṣe ti ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni.
We read, But by grace ye are saved through faith, and that not of yourself, it is the gift of God.
Oore ọ̀fẹ́ la fi gbà yín là
We are saved through grace,
nípa ìgbàgbọ́,
through faith.
èyí kì í ṣe ti ẹ̀yin tìkára yín,
It's not for yourself alone.
ẹ̀bùn Ọlọ́run ni.
It is the gift of God.
Ẹ̀bùn Ọlọ́run ni oore ọ̀fẹ́ jẹ́.
God's grace is the gift of God.
Tí a bá dẹ̀ ti ní oore ọ̀fẹ́ yìí, a gbọ́dọ̀ ṣe àmúlò rẹ̀.
If we have this grace, we must use it.
Àwọn ará Éfésù kò gba oore ọ̀fẹ́ Ọlọ́run lásán.
The people of Ephesians did not receive the grace alone.
Wọn kò gbà á lásán.
They did not receive it.
Wọ́n ṣe àmúlò rẹ̀ nípa gbígbé ìgbé ayé tó fògo fún Ọlọ́run.
They use it by living the life that glorifies God.
Wọ́n ṣe àmúlò rẹ̀ nípa gbígbé ìgbé ayé tó fògo fún Ọlọ́run.
They utilize it by living the life that glorifies God.
Ẹ jẹ́ ká yẹ ìrìn àjò wa wò lóòrọ̀ yìí.
Let's examine our journey this morning.
Ẹ jẹ́ ká yẹ ìgbé ayé tá à ń gbé wò lóòrọ̀ yìí.
Let's look at the type of life we are living.
Ṣé èyí tó fògo fún Ọlọ́run ni àbí èyí tó tàbùkù bọ́
Is it the one that gave glory to God or that tarnished the glory of God?
Àwọn nǹkan kan wà tí a ò gbọdọ̀ ṣe.
There are some things that we don't need to do.
Níwọ̀n bá àgbà tá a bá ti ní ìrírí ìgbàlà, tá a ti dẹ́ni ìgbàlà.
In as much as we have been saved,
A ti rí oore ọ̀fẹ́ tí í ṣe ẹ̀bùn Ọlọ́run gbà.
we have seen the grace that is the gift of God.
Àwa náà gbọ́dọ̀ ṣe àmúlò rẹ̀ láti máa gbé ìgbé ayé tí ó fògo fún Ọlọ́run.
We must utilize it to live a life that will glorify God.
Èyí tó fún wọn ní òye tó ga jùlọ
The one that gives them knowledge that is above all
tí onígbàgbọ́ lè gbà.
that Christians can receive.
Òye tó ga jùlọ tó onígbàgbọ́ lè gbà.
The great knowledge that Christians can receive.
Òye àwọn ará Éfésù ga lọ́pọ̀lọpọ̀.
They have a high knowledge.
Torí nípa wọ́n gba oore ọ̀fẹ́ yẹn.
They received that grace.
Wọ́n di ẹni ìgbàlà.
They were saved and they utilized it and they live a life that glorify God.
Wọ́n sì ṣe àmúlò rẹ̀. Wọ́n dẹ̀ gbé ìgbé ayé tó fògo. Ó mú kí wọ́n ní òye tó ga nínú ọ̀rọ̀ Ọlọ́run.
This make them to have knowledge in Christ.
Wọ́n túbọ̀ súnmọ́ Ọlọ́run sí, wọ́n sì mọ Ọlọ́run jù ní ìjìnlẹ̀.
They move closer to God and know God very well.
Wọ́n mọ ìjìnlẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run.
They know the intent of the grace of God.
Lórúkọ Jésù, àwa náà ò ní pàdánù oore ọ̀fẹ́ náà.
Amen.
Onígbàgbọ́ lè rí gbà, àwọn onígbàgbọ́ nínú Kristi Jésù.
Those that have faith in Christ Jesus, the believers,
Àwọn onígbàgbọ́ onígbàgbọ́ nínú Kristi Jésù.
Those that believe in Christ Jesus.
Ìgbàgbọ́ wa gbọ́dọ̀ dúró nínú ọ̀rọ̀ òtítọ́ rẹ̀.
Our belief must stand in truth.
Ìgbàgbọ́ wa gbọ́dọ̀ dúró nínú ìgbé ayé ìwà mímọ́.
Our belief must stand in holiness.
A gbọ́dọ̀ Rìn ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
You must walk in accordance with the word of God.
Bí a ti ṣe eléyìí, Olúwa yóò sì máa ràn wá lọ́wọ́.
As we do so, the Lord will help us.
Àwọn onígbàgbọ́ nínú Kristi Jésù.
Those that have faith in Christ Jesus.
Ṣé onígbàgbọ́ ni wá àbí onígbàgbé?
Are we a believer or a forgetful?
Ó gbàdúrà Ọlọ́run ò ní ṣe wá ní onígbàgbé.
God will not make us to be a forgetful person.
Àwọn tí wọ́n sì wà nínú Jésù síbẹ̀.
Those that are still in Christ.
Àwọn míì gbàgbọ́ lóòótọ́ ṣùgbọ́n ti kúrò nínú Jésù.
People believe, but they left Christ.
Ó ní bí ẹ̀yin bá ń gbé inú mi tí ọ̀rọ̀ mi sì gbé inú yín.
He said, if you abide in me and I, my word in you, you will ask anything of the Father and he will do it.
Ẹ̀yin ó béèrè ohunkóhun lọ́dọ̀ bàbá yóò sì ṣe fún yín. Ẹ jẹ́ wo ohun tí ìwé Éfésù wí kọ́ mọ́dà bẹ́ẹ̀ pé mò ń sọ̀tàn.
Let's look at what the book says.
Éfésù orí 1 ẹsẹ̀ 1.
Ephesians 1:1.
Ẹ jẹ́ á gbọ́ Bíbélì wí bẹ́ẹ̀. Yes.
Paul Àpọ́stélì ti Jésù Kristi nípa ìfẹ́ Ọlọ́run sí àwọn ènìyàn mímọ́ tí ó wà ní Éfésù.
Paul Àpọ́sítélì nípa ìfẹ́ Ọlọ́run Sí àwọn wo ló pè é? Ó ní sí àwọn ènìyàn mímọ́. Ìdí tó fi pè wọ́n ní ènìyàn mímọ́ ni pé wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n gba orí ọ̀fẹ́ yẹn, wọ́n sì dúró nínú ọ̀rọ̀ yẹn, wọ́n jẹ́ olùṣe ọ̀rọ̀ yẹn.
Call them the saints.
Àwọn ènìyàn mímọ́ kò gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀.
The saints. They are not living a sinful life.
Àti sí àwọn onígbàgbọ́
Àti sí àwọn onígbàgbọ́ Ẹ̀tẹ́gbọ́n báyìí.
nínú Kristi Jésù.
Àwọn ènìyàn mímọ́ ní Éfésù.
The saints in Ephesus.
Àti àwọn tí ó tún jẹ́ onígbàgbọ́ lẹ́yìn àwọn ará Éfésù.
And to the faithful in Christ Jesus.
Gẹ́gẹ́ bí àwa ti àkókò yìí.
Likewise, we of nowadays.
Olúwa yóò ràn wá lọ́wọ́. Ẹ ti kà tán. Ojú tẹ́ fi kà ò ní fọ́.
Amen.
Etí tó gbọ́ ò ní di.
Amen.
Abala bí rẹ̀.
Part B.
Ọ̀nà tí wọ́n gbà lo orí ọ̀fẹ́ náà.
The way to utilize the grace.
À ń sọ pé wọ́n ṣàmúlò orí ọ̀fẹ́. Ọ̀nà wo ni wọ́n gbà lò ó?
The way they utilize the grace.
Orí ọ̀fẹ́ tẹ̀yìn náà rí gbà, ọ̀nà wo lẹ̀ ń gbà á lò ó?
That grace you receive, how are you making use of it?
Ọ̀nà tí wọ́n gbà lò ó.
The way they utilize it.
Èkíní.
Number one,
Wọ́n gbọ́ ọ̀rọ̀ òtítọ́ náà.
they heard the truth word.
Wọ́n gbọ́ ọ̀rọ̀ òtítọ́ náà.
They heard the truth word.
Èkejì ni pé wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú ọ̀rọ̀ òtítọ́ tí kì í kùnà.
The second one, they trust in the true word that can never fail.
Ọ̀rọ̀ Ọlọ́run kò lè lọ láì ṣe sà.
The word of God will never go without being fulfilled.
Ìyẹn ní pé gbàtẹ́ gbọ́ ọ̀rọ̀ òtítọ́ yẹn, wọ́n gbà á, wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ pé ọ̀rọ̀ tí ò lè kùnà ni.
After they receive the word, they receive it, they have faith in it that this way cannot be tarnished.
Ìkẹta,
The third one, they received Holy Spirit.
wọ́n sì gba ẹ̀mí mímọ́. Wọ́n sì gba ẹ̀mí mímọ́.
They received Holy Spirit.
Àmúlò oore ọ̀fẹ́ tí wọ́n ṣe ló jẹ́ kan orí ẹ̀mí mímọ́ gbà.
The way they utilize that grace, it makes them receive Holy Spirit.
Wọ́n gba ẹ̀mí mímọ́.
They received Holy Spirit.
Sẹ́yìn náà ṣàmúlò oore ọ̀fẹ́
Are you using the grace you have?
Mummy, daddy, oore ọ̀fẹ́ lèmi àti ẹ̀yin ní.
We all need grace.
Tí ó bá sí oore ọ̀fẹ́ Ọlọ́run,
If not for the grace of God,
ẹnikẹ́ni ìbá lè déjọba Ọlọ́run rárá.
none will be able to see the kingdom of God.
Oore ọ̀fẹ́ tá a rí gbà nípa Kristi.
Because of the grace received through Christ, it has locked the gate of hell.
Òun ló tilẹ̀kùn ọ̀run àpáàdì. Òun ló tilẹ̀kùn ọ̀run ègbé.
You have locked the gate of perishing.
Oore ọ̀fẹ́ yìí, àánú ló ṣílẹ̀kùn fún oore ọ̀fẹ́.
This grace, it is mercy that opened door for grace.
Oore ọ̀fẹ́ wá ṣílẹ̀kùn fún ìgbàlà.
The grace now opened the door for salvation.
Mo gbàdúrà lórúkọ Jésù, a ó di ẹni ìgbàlà.
Amen.
A ní sí oore ọ̀fẹ́ náà lò.
Amen.
Àdúrà wa yóò sì gbà.
Amen.
Mo ní àdúrà wa yóò gbà o.
Amen.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, àwọn tó kọ oore ọ̀fẹ́ náà,
In continuation, those that reject the grace.
àwọn kan kọ oore ọ̀fẹ́ yẹn.
Some people rejected that grace.
Ẹni àkọ́kọ́, ẹlẹ́mìí èṣù.
The first person, that evil spirit, the unclean spirit,
Ẹlẹ́mìí èṣù ará Gádàrà.
that unclean spirit of Gadara.
Nígbà tó rí Jésù, ó pariwo
When he saw Jesus, he screamed, said, "Leave me."
pé kó jọ̀wọ́ òun jẹ́. Bíbélì pé inú bojì lọkùnrin máa gbé.
This man always stay in the tomb, does not live in the city.
Òun ò gbé àárín ìlú mọ́. Wọ́n lọ́ máa mú òkúta tí kìnìyẹn bá ti dé, á máa fi pa ara rẹ̀ lára.
He will use stone to scratch himself.
Wọ́n ní tí wọ́n bá fi ẹ̀wọ̀n dé, á sì já ẹ̀wọ̀n yẹn.
If he was tied, it will be broken.
Ah, ọmọ yìí ò ní ya wèrè.
Amen.
Ẹ̀mí òkùnkùn, ẹ̀mí èṣù tí ń sọmọ di ìdàkudà mọ́bí lọ́wọ́ kò ní ráyè nínú ayé ọmọ wa.
Amen.
Kò ní ráyè nínú ayé wa.
Amen.
Ṣùgbọ́n nígbà tó rí Jésù, ìyá jẹ́ mọ̀ pé ẹ̀mí inú ẹ̀ mẹni tí Jésù ṣe.
When he saw Jesus, The spirit in him knows who Christ is.
Orúkọ jẹ́ ká lọ sí ẹsẹ̀ ìkeje torí àkókò wa.
Let's go to verse 7.
Ó sì kígbe ní ohùn rara wípé, kí ní ṣe tèmi tìrẹ, Jésù, ìwọ ọmọ Ọlọ́run ọ̀gá ògo?
Ó sì kígbe ní òun rárá wípé, kí ní ṣe tèmi tìrẹ?
Mo fi Ọlọ́run bẹ̀ ọ́ kí ìwọ kí ó má ṣe dá mi lóró.
Yes. Kí ìwọ ká má ṣe kíni?
Dá mi lóró.
Yẹn ni pé wọ́n ní kó fi Ọlọ́run bẹ̀ wọ́n má jọ òun bẹ́ẹ̀ ojú òun máa gbé bóun sí wa.
I have judged him.
Ṣùgbọ́n Jésù ṣe kí ni? Jésù lé ẹ̀mí èṣù tó wà nínú ẹ̀ jáde.
Jesus sent out the spirit in him.
Ó wá fẹ́ láti máa tẹ̀lé Jésù. Jésù sọ fún pé kó lọ sí ilé rẹ̀.
Wanted to follow Christ. Christ said go back so that people can see the work of God through him.
Kí àwọn èèyàn lè rí iṣẹ́ Ọlọ́run lára. Ṣùgbọ́n àwọn tí wọ́n wà lágbègbè ibẹ̀ yẹn, wọ́n ní àwọn ò fẹ́ kí Jésù máa lọ.
But those that are around him, they said Jesus Christ should go.
Torí àwọn ẹ̀mí tó wà lára rẹ̀.
Because those spirits in him, we call them Legion.
A pè ẹ̀mí yẹn ní Líjíọ́nì. Tá a bá pè ní Líjíọ́nì.
Legion. We call them Legion.
Nígbà tí wọ́n kọ́ alẹ́kọ̀ọ́ Bíbélì nílé ẹ̀kọ́ Bíbélì.
When we were being taught,
Líjíọ́nì túmọ̀ sí 600,000 soldiers. Lẹ̀mí tó ń gbénú òun nìkan. Nígbà tó rán àwọn ẹ̀mí yẹn jáde, àwọn ẹ̀mí yẹn lọ sínú agbo ẹlẹ́dẹ̀.
When he sent them out, those spirits went into pig and they entered into the river.
Wọ́n dẹ̀ wọnú òkun lọ. Nígbà wá rí ọwọ́ agbára yìí, Jésù lọ máa lọ kúrò lágbègbè wọn.
When they saw this powerful hand, they said, "Jesus, go."
Láì mọ̀ pé wọ́n kọ oore ọ̀fẹ́ Ọlọ́run ni.
Not knowing that they rejected the grace.
Àwọn ìran kejì, àwọn Farisí àti amòfin.
The second people, the Pharisees and the lawyers.
Farisí àti amòfin.
The Pharisees and the lawyers.
Òfin làwọn gbẹ́kẹ̀lé tiwọn.
They just believe in law.
Wọ́n fi òtítọ́ ọ̀rọ̀, wọ́n fọ̀rọ̀ Ọlọ́run kọ́ ni, ṣùgbọ́n wọn ò jẹ́ olùṣe rẹ̀.
They teach the word of God, but they are not doing it.
A ó rí eléyìí nínú ìwé Lúùkù orí keje ẹsẹ̀ 30.
Luke
Ṣùgbọ́n Ṣùgbọ́n àwọn Farisí àti àwọn amòfin kọ ìmọ̀ Ọlọ́run
Luke 7:30. Ẹ̀hẹ́. Ṣùgbọ́n àwọn Farisí àti àwọn amòfin wọ́n kọ ìmọ̀ Ọlọ́run Fún ara wọn, wọ́n dìídì kọ́.
fún ara wọn.
They rejected it.
Wọ́n mọ ọ̀rọ̀ yẹn, bí wọ́n ṣe ń kọ́ wọn lọ́rọ̀ òtítọ́, wọn ò gbà á. Yes.
A kò bámtíìsì wọn lọ́dọ̀ rẹ̀.
A kò baptisi wọn lọ́dọ̀ rẹ̀. Sẹ́yìn náà kọ ọ̀rọ̀ òtítọ́ yẹn àbẹ́ gbà á?
Are you rejecting the truth or you accept it?
Gbígbà rẹ̀. Gbígba ọ̀rọ̀ òtítọ́ yẹn kẹ́ ẹ sì mú lọ sínú ìṣe láti gbé ìgbé ayé ìwà mímọ́, láti gbé ìgbé ayé tó gbòògbó fọlọ́run.
Accepting it and taking it into practice to live a holy life, to live the life that glorifies God.
Èyí ni à ń pè ní ìsàmúlò oore ọ̀fẹ́.
This is what we call utilization of that grace.
Oore ọ̀fẹ́ rèé o.
This grace, don't let lose it.
Ẹ má jẹ́ ká sọnù. Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Àdúrà wa yóò gbà.
Amen.
Kí n tó dánu dúró nínú ọ̀rọ̀ náà, ṣíṣe àmúlò oore ọ̀fẹ́ náà ló mú kí a rí ẹ̀mí mímọ́ gbà fún èdìdí ìgbàlà wa.
Before we stop, utilizing the grace makes us to receive the Holy Spirit for the zeal of our salvation.
Ṣíṣàmúlò oore ọ̀fẹ́ náà ló lè mú ká rí ẹ̀mí mímọ́ gbà fún èdìdí ìgbàlà wa.
Utilizing that grace will make us receive the Holy Spirit. That is the zeal of our soul.
Tó o bá tí ì lẹ́mìí mímọ́, a jẹ́ pé o tí ì ṣàmúlò oore ọ̀fẹ́ yẹn.
If you don't have Holy Spirit, that means you have not utilized that grace.
Tó o bá lè ṣàmúlò oore ọ̀fẹ́ yẹn nípa gbígba ọ̀rọ̀ òtítọ́ yẹn,
If you use that grace by accepting the true word,
nípa mímú ọ̀rọ̀ òtítọ́ náà sínú ìṣe, nípa gbígbé ìgbé ayé ìwà mímọ́, èyí tó fi ògo fún Ọlọ́run, ìgbà yẹn ni ẹ̀mí mímọ́ lè wọlé.
by taking it into practice, by living that holy life that will glorify God. That is when you have Holy Spirit.
Torí ẹ̀mí mímọ́ kì í gbébi tí ò mọ́.
Holy Spirit does not live in an unclean place.
Inú ilé mímọ́, inú ọkàn mímọ́, inú ìsìn mímọ́ láti rí ẹ̀mí mímọ́.
He stays in a clean heart, in a clean heart, in a clean service. That is where you see Holy Spirit.
Ẹ̀mí mímọ́ ni èdìdí ìgbàlà wa.
The Holy Spirit is the seal of our salvation.
Ẹnikẹ́ni tó bá pèrè ẹ̀ lọ́mọ Ọlọ́run,
If you call yourself a child of God,
lẹ́yìn tó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ronú pìwàdà, tí a sì ṣèrìbọmi odò tó ń sàn fún un, tí ẹni náà dẹ̀ di tó ti di àtúnbí sínú Kristi, tí ò bá tí ì lẹ́mìí mímọ́, ìgbàlà rẹ̀ ò tí ì ní èdìdí o.
after hearing the word of God and you repent, and you did baptism, and you are being born again in Christ, if you don't have Holy Spirit, your salvation does not have zeal.
Ọ̀rọ̀ rẹ̀ dàbí omi tá a rọ sínú ìgò tí ò ní dèrí.
The person is like water that is poured in a bottle and does not have cover.
Tí nǹkan bá lè fẹ́ tó bá lè fẹ̀gbẹ́ lélẹ̀, ó máa yí dànù ni.
Once it's like it will pour.
Ìgbàgbọ́ 20 ọdún
20 years of salvation
tí ò bá tí ì ní èdìdí ìgbàlà, kò Sátánì bìwò ní ìṣẹ́jú kan.
does not have the zeal of the Satan can just
Torí lẹ́yìn tó o ti gbàgbọ́ tán, lẹ́yìn tó o ti ṣèrìbọmi tán, máa retí ìdánwò Sátánì.
when you have believed and you are being baptized, be expecting temptation of Satan.
Èdè nìyẹn tó o fi nílò láti béèrè fún ẹ̀mí mímọ́.
That is why you need to ask for the Holy Spirit.
Máa retí ìdánwò Sátánì sà.
Be expecting temptation from the devil.
Torí kò fi ẹni kò fẹ́ kẹ́nikẹ́ni ó débi ìtura ọ̀run.
He does not want anybody to get to a comfort zone.
A ó dán wò. Ṣùgbọ́n tí ẹ̀mí má bá wà nú ayé rẹ̀, ó borí ìdánwò Sátánì.
You be tempted, but when you have the Holy Spirit, you are going to overcome.
Tá a bá lè dán Jésù wò, ọmọ Ọlọ́run ọ̀gá ògo jùlọ, ẹni tí a fún ní agbára ẹ̀mí mímọ́.
If Jesus can be tempted, the Son of God, the one that was given power.
Ẹ lọ ka Bíbélì yìí dáadáa.
Go and read your Bible very well.
Lẹ́yìn bàbá ṣe ìbọmi fún Jésù tán, Bíbélì bí ẹ̀mí Ọlọ́run sì bà lé lórí bí àdàbà.
After he was baptized, the Bible said the Spirit of God descended on him and a voice from heaven, "This is my beloved, in whom I am well pleased."
Ó tí ọ̀run wá pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Lẹ́yìn èyí, Bíbélì sọ fún wa pé a ti ọwọ́ ẹ̀mí mímọ́ darí rẹ̀ sí ijù láti gbàwẹ̀ fún 40 ọ̀sán 40 òru.
After this, the Bible says he was sent to the desert because of Holy Spirit to fast for 40 days.
Nínú àwẹ̀ 40 ọ̀sán 40 òru, nígbà tó di àkókò tí ó parí, Sátánì tọ̀ wá láti ṣèdánwò fún un.
In that fasting, when it is time to end, the devil came to tempt him.
Ta wá ní ìwọ tí èṣù ní Dán wò.
Who are you That the devil will not You will overcome.
Wàá borí ìdánwò. Wàá borí ogun.
You will overcome.
Ẹ̀mí mímọ́ ni èdìdí ìgbàlá wa.
Holy Spirit is the zeal of our salvation.
Bí a ò bá tí ì ní, ẹ jẹ́ ká máa béèrè fún.
Don't have that Holy Spirit.
Bí a ti ṣe léyìí, yóò sì dára fún wa.
Ask for it. Amen.
Bàbá, ní orúkọ Jésù.
Amen.
Ayérayé nínú ọ̀run, gba ọpẹ́ wa.
Amen.
Mo jẹ́ iṣẹ́ tó rán mi láàárọ̀, ẹ̀mí mímọ́ darapọ̀ mọ́ ọ̀rọ̀ yìí. Darapọ̀ mọ́ ọ̀rọ̀ yìí.
Amen.
Darapọ̀ mọ́ ọ̀rọ̀ yìí.
Amen.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ayé wa.
Amen.
Oore ọ̀fẹ́ tá a rí gbà, má jẹ́ á ṣì lò.
Amen.
Fún wa ní ẹ̀mí láti ṣàmúlò rẹ̀.
Amen.
Fún wa ní ẹ̀mí tí í ṣe ìdídí ìgbàlà.
Àmín Jésù.
Má Jésù ò gbá wa dànù.
Amen.
Ìgbàlà wa, má Jésù ò gbọ́n dànù.
Amen.
Ọlọ́run gbọ́ àdúrà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Àmín, àmín ní orúkọ Jésù.